Olóyè olóyè o tó yá sí ìrìnàjò àti ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ tí bá kú àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ táyé lọ táyé lọ lẹ́yìn ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o lóye o lóye o tó yá sí ìrìnàjò àti ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ tí bá kú àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ táyé lọ táyé lọ lẹ́yìn ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Egun ọwọ́ ọ̀tọ̀ àbí rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, láyé mọ́mọ́ rìbá o. Egun ọwọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Ẹni tó gbọ́ Yorùbá mo kí yín, ẹni tí ò gbọ́ Yorùbá mo kí gbogbo yín o. Ìyáálé eléyìí mo kí yín, baálé eléyìí mo kí yín. Ìyálọ́jà babalájé gbogbo yín ni mo kí. Àǹtí ìdílé kẹbọ̀dá akọ̀wé gbogbo yín ni mo kí. Wọn òlólódì kan púpọ̀ yìí màjèsí ńlẹ́lẹ́yìí mo kí yín o. Ta ní jẹ́ màjèsí? Ọmọ wẹ́wẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ikú ò ní sàyípa máwọn òbí yín lójú o. Ẹ ti jáde ńlẹ́ láàárọ̀ yìí. Àjáde ìwọlé kò ní yanu ilé ẹnì kọ̀ọ̀kan wá o. Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kẹ wá sẹnu kẹ́mú. Táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá bá wá ní sẹnu kẹ́mú, dákẹ́ ariwo ní jẹ́ bẹ́ẹ̀. Bọ̀dá tó dúró, bọ̀dá bíríkìlà, bọ̀dá mẹkáníìkì, bọ̀dá rédíóníìkì, ìyálọ́jà, babalájé, ẹsẹ̀nu kẹ́mú, ẹ̀tì ẹ̀kọ́gbọ́n lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Èmi ọmọ yín àmì Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́lọ̀mí bá pèrè ẹ̀ ní bàbá ọgbọ́n, ẹ béèrè pé sóhun ni Lukman ọmọ Àyàndáre, tó bá ní òun ni ẹni ó mú nọ́mbà rẹ̀ wá. Gbogbo nọ́mbà tó bá kó kalẹ̀ tí ó bá papọ̀ mọ́ tèmi, ẹ pè é kẹ́ni ó lè. Mo fẹ́ ṣàlàyé fún wa lórí ìwúlò ewé patamọ́ pẹ̀lú ewé àlùrọ. Kí ló wúlò fún ewé patamọ́ àti ewé àlùrọ? Á kábíyèsí Ọlọ́run, àrà ń bẹ nínú igbó o. Ọlọ́run fi dá wa lọ́lá, ó ní a máa mú lò ká máa ṣàgbéjì ara. Ó yá máa bá mi bọ̀ wá jàre.
Bí mo bá ṣeré àbẹ̀ ní ọmọ láàánú o, inú mi ẹnu ara mi a máa yá gágá o. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ lẹ́mu. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mo gbúrọ̀. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ kúkú sọ sí ọwọ́. Ìyá mi àbẹ̀ nípo èsì mú ìyọ̀dàlẹ̀. Láàní àbẹ̀ nípo kóyè ọmọ ẹ̀dán. Ọ̀rọ̀ tí ń gbẹ́nu létí ìwúlò wọ̀mùwọ̀mù. Gúnyẹ́gúnyẹ́ ní bá gúnyẹ́ nu odó tí ọ̀bá fi tìyá mi ṣe. Ní àrẹ àníkókò àmọ́ ẹlẹ́mọ. Òrùkàròkà báyìí ní bá ròkà lẹ́ẹ̀dẹ̀ tí ọ̀gá fi tìyá mi ṣe. Ọ̀gá rẹ̀ fi mọ́rọ̀ pẹ̀sẹ̀. Akígbe kálukú ní bá kígbe lórí asán tí ọ̀gá fi tìyá mi ṣe. Ìgbé lásán ni wọ́n ké kiri. Èmi àtàdé ọ̀kí kò fi tìyá mi ṣe. Yá mi abẹ ní olókùn pẹ̀tí jẹ́ onílé. Ẹ̀kọ́ kí wọ́n láàgbé. Ẹ̀kọ́ kí wọ́n lóo. Ẹ̀kọ́ kí wọ́n lọ́ra o. Dédé ọ̀rọ̀ fún ọlọ́mọ ogbó lè gbó. Báyìí àbẹ̀ ní ajá máa bọ̀ jábọ̀rọ̀. Ọjà bọ̀rọ̀ ni ó fi kù ní ọmọ náà ni o.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin tẹ̀ ń fi òótọ́ ọ̀nù wagbò. Ẹ̀lẹ́lẹ́ yìí o. Ọlọ́run fún àwọn Yorùbá ní ọgbọ́n aláwọ̀ dúdú. Ó fún àwọn òyìnbó, ó fún wọn lọ́gbọ́n. Gbogbo ẹ̀dá ènìyàn tí ń bẹ lókè èèpẹ̀, Ọlọ́run fún ní ọgbọ́n kọ̀ọ̀kan tẹ́yìí tí ò papọ̀ mọ́ra wọn. Ẹ̀sìn ìbílẹ̀ ọ̀tọ̀, àṣà ìbílẹ̀ ọ̀tọ̀, òògùn ìbílẹ̀ ọ̀tọ̀, aṣọ ìbílẹ̀ ọ̀tọ̀, ọ̀rọ̀ ìbílẹ̀ gan ọ̀tọ̀ ni, ọbẹ̀ ìbílẹ̀ ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ìwé àkàjù táwọn èèyàn wá kà, torí wọ́n ka wájú ìwé, wọ́n ka àárín ìwé, wọ́n tún àka páálí ìwé mọ́, kò tiẹ̀ jórí ẹlòmíì gan pé mọ́.
Ebi bàbá kàwé bọ́gbọ́n ọ̀nù rẹ̀ wọ́n ní àkà, ṣùgbọ́n kèéta lẹlòmíì lọ́ọ́ kà, kèéta lẹlòmíì kàwé lóhùn kàwé. Ẹ̀ gbọ́, àìlákàkún àwọn ọmọ èèyàn dúdú lòyìnbó fi jí gbogbo ẹ̀tọ́ wa gbé mọ́ wa lọ́wọ́. Tóyìnbó bá ṣe kinní kan lónìí, èèyàn dúdú gan ni wọ́n bá wọn gbé lárugẹ jù. Bí ìgbà tó yẹ pé ohun tí wọ́n ṣe yìí ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ni. Bẹ́ẹ̀ sì ni ọgbọ́n tọ́lọ́run fún àwọn èèyàn dúdú náà, ọgbọ́n tó nípọn ni. Èyí tá a fi ranra wa lọ́wọ́, èèyàn dúdú ìranra wọn lọ́wọ́. Aburú ni àwọn èèyàn dúdú ranra wọn, wọ́n bá ti rẹ́ni tó fẹ́ ganú ràn wọn bíi kí wọ́n yẹ̀ wálẹ̀. Ẹ jẹ́ á máa kúnra wa lọ́wọ́ láti lè jẹ́ kí ọgbọ́n inú wa kó lè bá gòkè sí. Ewé yìí, bàbá bàbá ẹnìkan kọ́ ló dá, Ọlọ́run ló dá. Ewé yìí ẹ̀ṣẹ̀gbẹ́ wa, àbá aláyé ni, ṣùgbọ́n Ọlọ́run fi wá ṣọ̀gá lórí gbogbo ohun tó dá. Ẹ gbọ́n tí ń wíṣẹ́. Àní àwọn ọmọ èdè ènìyàn, Ọlọ́run fi wá ṣọ̀gá lórí ohun tó dá. Àwọn ewé báwọn yìí, ewé abíwẹ́rẹ́ ni, ewé tútù ni, àwọn wọ̀nyí èsè ewé ẹ̀jẹ̀. Tẹ́lẹ̀mí bá rí tí wọ́n bá ti lọ jáwé wọn ni olóògùn ni, olóògùn ni, olóògùn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá mú paracetamol lọ́wọ́ kì í ṣe olóògùn. Èèyàn dúdú, àbíwá dúdú, èèyàn dúdú, àbàníyàn dúdú, gbogbo nǹkan wa dúdú dúdú yìí náà ni. Àníṣe bẹ́ẹ̀ bá já ewé, ó ti dolóògùn lọ́dọ̀ Yorùbá, lọ́dọ̀ èèyàn dúdú. Ṣùgbọ́n tó bá kó oògùn ìwé, oògùn òyìnbó lọ́wọ́, oògùn mímì bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù, tó bá kó lọ́wọ́ kì í ṣolóògùn. Nonsense. Àníwèé àkàjù gan máa jẹ́rí èèyàn òkú ni. Máa jẹ́rí èèyàn òkú. Àmọ́yé àwọn nǹkan àmúṣagbéjì ara ló kún gbogbo ẹ̀yìn kùlé wa ẹ̀ńgbà tá a bá fẹ́ dúró kọ́ńkọ́. Ó lè jẹ́ni tó fẹ́ kọ́, ó lè jẹ́ babaláwo. Ìmọ̀ ló fẹ́ kọ́, kì í ṣẹ̀sìn rẹ̀ ló fẹ́ bá a ṣe. Ó lè jẹ́ni tó fẹ́ kọ́, ó lè jẹ́ oníṣàngó. Ìmọ̀ ló fẹ́ kọ́, kì í ṣẹ̀sìn rẹ̀ ló fẹ́ bá a ṣe. Ẹni yòówù tó fẹ́ kọ́ ní abárímọ̀ ìmẹ̀ láti kẹ́kọ̀ọ́ rẹ̀. Tọ́jà nǹkan ìwòsàn tí ọbẹ̀ rẹ̀ jẹ́ ọtí tán. Ewé patamọ́. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ewé yìí dáa gan ni o, àti ewé àlùrọ, mo fẹ́ sọ̀wúlò rẹ̀ fún wa. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọn a máa fi ewé yìí ṣe mátàgbàmọ́lẹ̀. Ṣé àmọ́ wọ́n ń pè ní mátàgbàmọ́lẹ̀? Tí wọ́n bá wà níbi ibi ilẹ̀ bá le, táwọn ìgárá fẹ́ dá wọn, wọ́n bá tún ṣòkòtò, wọ́n yọ pàǹsára jáde. Àwọn mátàgbàmọ́lẹ̀ tí wọ́n ti tọ́jú síbẹ̀, wọ́n yìí san máa òkà níjẹ́bẹ̀ tàbí gbàdí. Wọ́n a máa fi wé ìrẹ̀ òkà gbóná. Wọ́n a máa fi ṣe ìgbàdí. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Má bí mi ní gbogbo nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ o. Mò ń ṣàlàyé rẹ̀ fún wa ní o. Ṣùgbọ́n ibi tá à ń lọ ń bẹ̀ ni pé nǹkan tí ewé yìí wúlò fún, tí èèyàn bá ń ṣàwárí ilé ọmọ rẹ̀ ò bàjẹ́, nǹkan kò sí ilé ọmọ wọn kàn rọ mi sí náà ni, ṣùgbọ́n kò dìde. Àwọn àgbàlagbà á máa lo ewé yìí kí sisi ọlọ́mọge tọ́sẹ̀ fẹ́ wọlé ọkọ kó má bàa rí dààmú oyún. Èèyàn gbọ́dọ̀ ṣe é sọ́wọ́ ẹni ọba jáde àmọ́ ògidì. A máa ṣe é sílé. Gbogbo ẹ̀yin ọmọ, àwọn ọmọbìnrin sisi ilé yín, ẹ ti máa bù fún ọyá. Ẹ fìdí ẹ̀ hàn wọ́n, ẹ kọ́ wọn. Lágbájá má gbàgbé bí wọ́n ṣe kọ́ àwa nìyí. Bàbá tó bí èmi ọ̀kọ́ mi ní pé máa kọ ògùn lẹ̀, yóò máa mú mi káàkiri ewé báyìí báyìí láàṣẹ yìí, ewé kìíní báyìí láàṣẹ yìí. Tó bá yẹ tó jẹ́ àjọ àwa náà ni ó ní a ṣe, ó gbé sórí ni. Àìsàn lọ́hùn o, torí pé ẹ̀dá ènìyàn kò lè má ṣẹ̀ṣẹ̀ ènìyàn.
Ìyá àwa náà kọ́lẹ̀ àkọọ́lẹ̀ tọ́pọ̀ janturu. Ṣùgbọ́n ohun tá a gbé sórí, àfiwé ọ̀hún tá a bá rí lókù láàánú mọ̀ pé òun báyìí òun ti ń ṣiṣẹ́ fún ni. Níwọ̀n ọba ẹ̀kọ́ tá a bá kọ́, èèyàn ò lè mọ gbogbo nǹkan tán. Ẹ gbọ́ mi. Tọ́ tí ẹ bá ń ṣàwárí, àwọn àgbàlagbà máa lò ó láì tí ì wọlé ọkọ, èèyàn máa lò ó fún ọmọ èèyàn obìnrin kọ́ máa lò ó pamọ́. Ń délé ọkọ báyìí, wọ́n ń gba sí báyìí ọ̀sẹ̀ nu kẹ́mú ni. Bákan náà tí èèyàn bá ń tajà, ọ̀tajà ní ọ̀tajà ní, èèyàn máa ṣe é kalẹ̀. Torí àrùn kan ń bẹ à ń pè ní àgbààná, àrùn ni o. Àwọn àrùn yìí ayé fi máa gba oore mọ́yàn lọ́wọ́, èyí jẹ́ kéèyàn lákòjọ. Bákan kò sẹ́ni tí àgbà náà lè ṣe o, àrùn burúkú ni o. Yìí máa gbára owó ẹ̀rẹ́ jáde, wọ́n sì fi ṣẹlòmíì níjàmbá. Máì pé ẹ̀mí lágbájá, mo ti sáwó méje, mo ti tóbi lọ́fà, n lè ṣerú nǹkan bẹ́ẹ̀, ọ̀tán rẹ̀ jẹ́ ni o, kò sẹ́ni wọn ò lè tábà fún o. Owó mi èèyàn gbà, owó ẹ̀rẹ́ ni bòmíì ní ti ń bọ̀. Bóyá owó àgbà náà ni, tọ́ bá gbà tó jù ní owó rẹ̀, yóò tu gbogbo ọjà mọ́yàn lọ́wọ́ ni. Èèyàn jẹ gbèsè òjijì ni láì ní mọ kókó bí owó burúkú bẹ́ẹ̀ ti wá. Tọ́ bá ń lorú iṣẹ́ báyìí, kì í jẹ́ kéèyàn gbowó àgbà náà, bó sì gbà kò ní ṣe pẹ́. Àá sì máa lò láti máa fi dènà àgbà náà. Ọ̀nà méjì tí mo fẹ́ lọ fún wa lónìí ni. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ kọ́ ẹ̀kọ́ tí ń bẹ lára ewé yìí.
Má jẹ́ ìjà sílẹ̀ lẹ́yìn rẹ̀, ọ̀nà kan náà bójú lágbárí. Adímọ́tẹ̀ obìnrin, ọ̀pọ̀ dalẹ̀ pẹ́ẹ́pẹ́, ọ̀rọ̀ fojú ẹni mọ̀ fojú ojúlé gbogbo. Àbámọ̀ àṣẹ o, Ajíbọ́lá Adékọ̀dá àkànyà àjàbẹ̀ ní olóṣù bíbí Ajíbọ́lá. Ẹ̀kọ́ kí wọ́n láàbẹ̀. Ẹ̀kọ́ kí wọ́n lóo. Ẹ̀kọ́ kí wọ́n lọ́la. Dédédé ọ̀rọ̀ fún ọ̀nà gbogbo ìlú. Fìrífìrí lẹ́rí o. Fìrífìrí lẹ́rí o. Ọmọdé yìí o. Mo ní ẹ̀yìn ọmọ àwo. Fìrí.
Ẹ kú kalẹ̀. Ewé yìí a máa wù nínú igbó ẹ̀yìnkùlé ilé yín ńbẹ́ńbẹ́, ẹ ti ráwòrán rẹ̀. Ṣe rí àlùrọ̀ ń tiẹ̀, ìtàkùn lòun. Òun bẹ́ẹ̀ bá fẹ́ ní kóun ó kì í mú bí ẹ̀gún díẹ̀ díẹ̀ ń bẹ lára rẹ̀ báyìí, ẹ̀gún wíníwíní ń bẹ lára rẹ̀. Àmì tí ń bẹ lára méjèèjì ní pé pété bá fọwọ́ gba yọ panumọ́. Ẹ gbọ́, yọ panumọ́. Tí a bá já eléyìí pátámọ́ leléyìí, tí a sì wá àlùrọ̀, ewé àlùrọ̀ méjèèjì yẹn, odidi ìgbín akọ, ìgbín ìlákọ̀ tó pinnu dáadáa, ìgbín tó gbó kákáká, ìgbín ìlákọ̀ ń bẹ o. Àwọn bàbá wa pè ní ìlákọ̀ṣẹ. Odidi ìgbín ìlákọ̀ sẹ́ńdẹ̀ yìí, àdán tó pé pérépéré kan sẹ́ńdẹ̀ yìí, eku àǹgó, eku kan bẹ wọ́n ń pè ní àǹgó. Tí a bá ti mú àǹgó yìí, ìlà ń bẹ lẹ́yìn rẹ̀ báyìí, ìlà tẹ́rẹ́tẹ́rẹ́ ń bẹ lẹ́yìn rẹ̀ báyìí. Kí lẹ wí? Ẹ ti tọ́jú ẹ̀. Ewé rẹ̀kùrẹ̀kù, ewé kí ni mo pè é? Ewé rẹ̀kùrẹ̀kù. Ó yẹ kó wẹ̀ ságbádá. Ṣé wọ́n ti gbó? Ẹ ti gbó tán? Tọ́ ẹni tí ó bá wá fẹ́ jó ńkọ́, tó fẹ́ ṣe ní pàwùdà, yóò gbà yín lọ́jọ́ díẹ̀ o. Ẹ kó sódò, ẹ gùn. Tẹ bá gùn tán, àìsà sórùn bòjí là á sá sí. Tẹ pé atẹ́gùn ni ó gbẹ. Tẹ bá tọ́ bá gbẹ tán, ẹ tún tún lọ, tọ́ bá ẹ tún tún lọ títí tí ó fi di pàwùdà.
Ẹ̀sùn àbọ̀run ọkùnrin tí wọ́n bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ lò ó. Ẹ gbọ́, tí wọ́n bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ lò ó. Kí ni wọ́n wàá fi lò ó? Báwo ni wọ́n sì ti lò ó? Lẹ́ẹ̀kan sọ orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Torí wọn táwọn fi ń ṣe bẹ́ẹ̀ torí àwọn olè kì í máa jí fídíò wa gé. A ṣàlàyé bí wọ́n ṣe lò ó, gbogbo ẹ̀ ni wọ́n sọ fún yín, ẹ̀yẹn sá máa bá mi ká lọ.
Olùrìbà ríbà o, ìyá ayé mọ̀mọ́ ríbà o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o. Olùrìbà ríbà ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Olùrìbà ríbà o, ìyá ayé mọ̀mọ́ ríbà o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o. Olùrìbà ríbà ìyá mi àbẹ̀ ní mọ̀mọ́ ríbà o. Olùrìbà ríbà o, ìyá ayé mọ̀mọ́ ríbà o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o. Olùrìbà ríbà ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Olùrìbà ríbà o, ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o.
Fún àǹfààní ẹni tó fẹ́ join WhatsApp group, WhatsApp group yìí ọ̀nà méjì ló pín sí. Ìkan bẹ private ni, ṣẹ́ǹgbọ́, èyí tó jẹ́ private yìí owó lẹ́ẹ̀ fi wọ bẹ̀ 5,000 ni. Àǹfààní wo ló wà ńbẹ̀ ń sọ, ìkan sì ń bẹ public ni. Ṣẹ́rí èyí tó jẹ́ public yìí ó ti pọ̀ jù, 21 ní gbogbo yẹn, gúrùpù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́nà 21. Ṣẹ́rí èyí tó wá lé lórí tó fi jẹ́ pé 22, òun ni home spiritual solution ẹyọ kan nìyẹn. Owó ni wọ́n fi ń wọ̀ yẹn. A ní olómi tútù ọba ìràwọ̀ 11, 11. Life spiritual solution 10 nìyẹn, ṣẹ́rí pé 21. Home spiritual solution òun ló jẹ́ pé 22, fine. Àǹfààní wo ni mẹ́nu méjèèjì? Ṣẹ́rẹ́ yìí public yẹn, lẹ́yìn pé kẹ̀kẹ́ máa mọ bí nǹkan ṣe ń lọ, ẹ̀ lè béèrè béèrè kankan kí n dá yín lóhùn bẹ́ẹ̀. Ṣé wá rí home spiritual solution, bóyá ẹ lálàá kan ni ẹ fẹ́ gbọ́ túmọ̀ rẹ̀ àbí solution rẹ̀, gbàgede ibẹ̀ yẹn ẹ máa gbọ́. Àbí àwọn iṣẹ́ kan la ṣàlàyé ní òye yín ni, tẹ bá béèrè ńbẹ̀ yẹn, tẹ post iṣẹ́ yẹn lára àwọn iṣẹ́ tá a ti sọ̀rọ̀ nípa rẹ̀ ní o, àbí nǹkan míì náà láǹfààní á sọ fún wa. Àwọn oní public wọn ò lè jàǹfààní rẹ̀, àǹfààní tó wà ń bẹ̀ nìyí. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí? Ẹ wá gbọ́, nínú àwọn public yìí gan kò sáǹfààní fún èèyàn láti lè máa gbé líǹkì kan wá láti ta kó máa sẹ́ndì ẹ̀ síbẹ̀, àbẹ́ máa lọ gbé fídíò kan wá, báwo kí fídíò wọn dáa tó àgbà yín láàyè kẹ́ sẹ́ndì, tó bá ti sẹ́ndì àtiwá àti fídíò rẹ ẹ bára yín níta. Tí fídíò yìí bá tiẹ̀ da pa fẹ́ kẹ́kọ̀ọ́ mẹ́, èyí yòówù náà àwọn àdìmí tó bá wà nínú gúrùpù yẹn, ẹ fi lọ̀ wọ́n pé ẹjọ́ ẹ bá mi wò ó wò, ṣé kí n post ẹ̀? Tí wọn bá fọwọ́ sí ọ gbọ́dọ̀ post, tó bá post ẹ̀ ọ̀bà rẹ̀ níta ni. Ẹ má sẹ́ndì sticker. Báyà a post nǹkan kan ni ẹ wá ń sẹ́ndì sticker pé ẹ káàárọ̀ o àbí kinní kan, bọ̀ bá sẹ́ndì ẹ̀ ìta lọ́wọ́ bàrà rẹ̀, kò sẹ́ni tí èsì mistake. Tó bá jẹ́ pé fóònù tẹ̀ mọ́ yàn lápò, wọn ò forí jì ọ́, ṣùgbọ́n pé ọmọ ọmọ sẹ́ndì ẹ̀ àtiwá àti sticker rẹ̀ ìtàlẹ́ bàrà yín, ìyẹn náà lọ bẹ́ẹ̀. Tọ́ àyè wá wà fún èèyàn ẹni tó fẹ́ béèrè nípa ìkọsẹ̀jáyé rẹ̀ ọ̀sánwó. Àbí à lára gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti fílẹ̀ lóríṣiríṣi, ẹ fẹ́ ká bá yín gbìyànjú lórí ẹ̀. Ọlọ́run lálágbára, iṣẹ́ alágbára o, Ọlọ́run lálágbára o, onígbìyànjú làwa. Ẹ̀yin gbé àjò wá, àwọn ó sì gbìyànjú fún yín, Ọlọ́run ó sì jọba yín lára mu. Tá a bá parí iṣẹ́ yín tán, ẹ̀yin lẹ́ fi lẹ́sànwó tí DHL tí ó fi gbé. Mo rò pé ẹ̀ ń gbọ́ ohun tí mò ń wí báyìí. Owó tí DHL tí yóò fi gbé, ẹ̀yin lẹ́sànwó rẹ̀ o, ẹ̀yin lẹ́sànwó rẹ̀ o. Ìtọ́jú tó péye nílànà ewé àti egbò, má gbógun owó déwájú mi o, má gbógun owó déwájú mi o. Tẹ́ bá rí ẹnìkan tí ń pèrè ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, mọ̀lá dáadáa o. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, orúkọ nickname ni. Tẹ́ bá ti rí Lukman Àyàndáre ń bẹ̀, èmi nìyẹn. Tẹ́nìkan bá lọ lo orúkọ yìí, tẹ́ ẹ bá rí nọ́mbà mi níbẹ̀, tàbí ẹ bá béèrè nọ́mbà lọ́wọ́ ẹ̀, kìí sàwọn nọ́mbà mi ló mú kalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò lè ní. Ẹ wá gbọ́, ẹ fura o, àwọn kan gé fídíò mi, wọ́n fi ń polongo ọjà kiri o, ẹ kíyèsára o.
Arákùnrin kan wọ́n ń pè ní Agbẹ́sìgà Àgbáyé, ó lọ gé fídíò rọ̀rọ̀ gẹ̀dẹ̀ mi. Mo ti sọ ìwúlò rọ̀rọ̀ gẹ̀dẹ̀. Rọ̀rọ̀ gẹ̀dẹ̀ yìí part one rẹ̀ ló gé, ó gé gbogbo nọ́mbà mi, ó sì gé gbogbo orúkọ mi kúrò mẹ́ẹ̀. So ó ń lọ káàkiri. Àkọlé tẹ́rì tí ó kọ síbẹ̀ ni pé má rò pé ò lè dánlọ́mọ láyé, gbìyànjú kó o ṣe. Tọrọ mọ̀ yìí pé tẹ́ ẹ bá gbọ́ tán, ẹ pẹ́ pé ẹ fẹ́ sọ pé à bá wa ṣe, èmi ni mo fi síta o. Fídíò yìí sì ní part 1, part 2, part 3, ó ti débẹ̀ báyìí, ó sì ń lọ sí part 6 ní tí ìráyè ṣe yòókù ní ìyẹn bẹ́ẹ̀. Arákùnrin kan náà ń bẹ lórílẹ̀‐èdè Benin, ń jẹ́ Aminu Fatai. Gbogbo prógráàmù tí mo ti ṣe tààtì ẹ̀dítì, ọlọ́ọ̀kó gbogbo ẹ̀, ọlọ́ọ̀fi kírẹ́tì YouTube, gbogbo bí ẹ bá kiri ẹ̀ máa bá ń gbé sépè pé ẹni ẹlẹ́ni òun ni ọ̀jẹ̀sẹ̀ rẹ̀. Àgbàlagbà yẹn ṣe pé ọ̀rọ̀ eléyìí jẹ mépè, ọ̀rọ̀ rẹ̀ jẹ mépè, ẹni ẹlẹ́ni òun ni ọ̀jẹ̀sẹ̀ rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ wá tẹ̀lé gbogbo bí mo bá ṣe ní kẹlẹ́wé yìí, ó sì bá yín lára mu. Ṣé ẹni tó bá jẹ́ pé ẹ bá jó, tẹ ẹ bá ti jó tán, báwo lẹ́ ṣe lò ó? Tẹ bá ti fi fọ́ ẹ̀kọ́ tútù, ìjókòó lẹ́ ti lò ó, ẹ máa mú níjókòó. Tó bá jẹ́ pé ẹ rí ẹ̀kọ́ tútù, ẹ wá omi tútù kẹ́ fi lò ó níjókòó. Ẹni tí ó bá lè lò ó bẹ́ẹ̀, ó lè dà á sínú oyin kó fi mu tíì gbígbóná. Ara kan náà ni. Ṣé rí èyí tẹ́ lọ yẹn náà, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe lò ó. Ìjókòó òun là á fi lo ẹ̀kọ́ tútù, kódà ẹ lè pò mọ́ yín kẹ́ máa fi mu ògì gbígbóná tàbí kẹ́ fi mu tíì gbígbóná. Tàbá ti ń wọlé ọkọ̀ tí wọ́n ń fi sí báyìí, tí wọ́n ń lóòdù ẹ̀ báyìí, lọ́ máa ṣẹnu kẹ́mú ni. Tó ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ ká tó bọ́ sínú ẹlẹ́lẹ́ẹ̀kejì kí n tó sọ gbogbo nọ́mbà mi.
Ọlọ́jà ẹyẹ. Ọkí màmàdé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé rè ẹ̀kọ́ fífi o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ fífi o. Ọ̀kí màmàdé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé rè ẹ̀kọ́ fífi o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o.
Ẹ̀rí ẹlẹ́lẹ́ẹ̀kejì tí mo ní pé àwọn bàbá wa lẹ̀ Yorùbá wọn a máa fi dẹ́kun àgbààná. Àgbààná àrùn burúkú ni. Ìgbà tí èèyàn bá gbowó alájẹsẹ́kù lówó tí èso owó kékeré tọ́wọ́ àdógún kó fi san gbèsè, ẹ̀rí kékeré ṣe ń tọ́ da. Ọlọ́run májàyé ọ̀dà sọ gbèsè bọ̀ wá lọ́rùn o. Ayé ò ní daṣọ gbèsè bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́rùn. Ẹ̀ ní fowó wo àárẹ̀, ẹ̀ sì ní pawó ẹjọ́ o, lágbára Olódùà. Ẹ̀ gbọ́ mi yé, ẹ̀ ní pawó àárẹ̀ o, ẹ̀ sì ní pawó gbóná. Àwọn abínú ẹni wọn ò ní náwó bànújẹ́ fún yín, lágbára Ọlọ́run. Wọn ò ní náwó bànújẹ́ fún yín o, lágbára Ọlọ́run.
Line in.
Báwo láti wá sí i?
The Bluetooth device is ready to pair.
Ẹ lọ wá ewé pátámọ́.
Bluetooth device successfully.
Tẹ bá ti rí ewé pátámọ́ yìí pẹ̀lú ewé àlùrọ, pẹ̀lú ewé kí ni mo pè é, ewé àlùrọ, ẹ fi èpo ọ̀bọ̀ sí. Kí ni mo pè é? Èpo ọ̀bọ̀ ẹ fi sí. Ẹ gbìyànjú kẹ́ ẹ wá ìgbẹ́ ẹyẹlé, ẹ fi sí. Kẹ́ wá lọ̀ pọ̀ kó ṣe lọ́mú lọ́mú lọ́mú. Tẹ́ bá ti wá lọ̀ pọ̀ tán, èyíkéyìí ọṣẹ ẹ fi kó. Bọ́ọ̀lù ẹ ti wá fẹ́ ṣe, bọ́ọ̀lù ẹ ti lò ó, ń ṣàlàyé fún yín. Gbogbo àwọn nọ́mbà tẹ́lẹ̀ fi bá mi sọ̀rọ̀ òun ní kọ́kọ́ fi léde yìí kí n tó parí ẹ̀, torí àwọn olè wọ́n má bàa jí gé. Ọyẹ mú gègé yín kẹ́ ẹ máa kọ́. Màá fi nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà méjì lẹ̀, màá fi ti Kútọ́nù méjì lẹ̀, màá sì fi torílẹ̀-èdè Abidjan tá à ń pè ní Côte d'Ivoire, màá fi méjì náà lẹ̀. Ọyẹ máa gbọ́ o, ẹ fi kóòdù ẹ̀ sí o, +2348032983298.
+2348032983298. Nọ́mbà kejì ti Nàìjíríà, +2348089038658, +2348089038658. Méjèèjì ti Nàìjíríà nù, òkúta orílẹ̀-èdè Kútọ́nù, +22954651928, +22954651928. Òkúta orílẹ̀-èdè Kútọ́nù kejì, +22954651929, +22954651929. Méjèèjì torílẹ̀-èdè Benin ó ti pé. Ó kù torílẹ̀-èdè tí Abidjan. Ẹ dákun, ẹ bá ń farabalẹ̀ gbọ́. +2250584811131. Wáànù mẹ́ta ni o. Ẹ̀tún gbọ́lẹ̀ kan sí, +2250584811131. Mo rò pé ó ti yé wa. Ìkànnì yòókù kejì, +2250506134943. Ẹ̀tún gbọ́lẹ̀ kan sí, +2250506134943. Ti orílẹ̀-èdè Côte d'Ivoire méjèèjì òun nìyẹn. Ṣe rí, ẹ wà lọ wá owó kọ́bọ̀ àtijọ́ tó lójú. Ẹ gbọ́n mo wí, owó kọ́bọ̀ ayé àtijọ́ tó lójú yẹn, ẹ kì í bọ àárín ọṣẹ yẹn. Tẹ́ bá ti fẹ́ lò, kẹ́ ẹ máa yọ kọ́bọ̀ yẹn jáde, ẹ wàá bu ọṣẹ náà, ẹ máa fi fọ ọwọ́ yẹn papọ̀ mọ́ owó yìí. Àálọ̀ fífọ̀ dà sódò ní agbára Ọlọ́run, ohun tí wọ́n ń pè ní àgbà àná kò ní ya wájú yín. Àpamọ́wọ́ òun lẹ́ẹ̀ máa pa, àpamọ́wọ́ òun lẹ́ẹ̀ máa pa. Ayé òní dáṣọ gbèsè bọ̀ yín lọ́rùn o. Ìtọ́jú ara nílànà ewé àti egbò ọwọ́ àwọn ẹ̀ka sí wa. Ìǹfà ìbéèrè lẹ̀ torí ẹlòmíì bàjẹ́, ẹ fi iṣẹ́ kan lẹ̀, iṣẹ́ tẹ wá fi lẹ̀ yẹn, wọ́n á pẹ́ máa mọ ká gbogbo ẹ̀kọ́ tán, mo ní wọ́n máa fẹ́ máa waste time mi. Ìráyè àti máa gbé kọ́ ọ. Ìwọ tó bá jẹ́ pé oníṣẹ́ tó bẹ̀ wá, àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, pé nọ́mbà mi wọ́n dọ̀ lóhùn. Mo fi ilẹ̀ fún tẹrútọmọ, yóò sì bá yín lára mu. Mi ò yọ ọ́ kù, mi ò sì fi kú. Èmi ò pé o torí ara rẹ ṣe sọmọ pé wọ́n kàwé, ọyá ṣe nítorí ìta àwọn ọmọ rẹ. Torí ìwé tẹ kà, tẹ ka wájú ìwé àtẹ̀yìn ìwé, tẹ tún àkà páálí ìwé, òun ni ọ̀jẹ́ lòmí ọmọ ohun tí ń ṣe. Wọ́n ṣe é kalẹ̀ kọ́ máa fáwọn ọmọ rẹ lò lọ́jọ́ ọ̀la, àdúrà ni wọ́n máa ṣe fún ọ. Á dára fún wa o. Òjò kì í rọ̀ kọ́ tà sílẹ̀, olóore gbogbo wa kò ní tà sí gbogbo wa o. Ẹni tó lóun ó dojú ọ̀tá kọ wá, ilẹ̀ lánàá máa gbé wọn mì. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ẹ wá wọlé